Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ọ̀dẹ̀ ò dùn bí? Gbogbo ọmọ Yorùbá, hey, ṣé ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ náà wípé àwọn òkè ọya ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ ni, wọn ò lè jẹ́ bẹ́ẹ̀. Àṣírí leléyìí o, mo ti wá bẹ́ẹ̀ fún yín báyìí. Lórí ọ̀rọ̀ Abubakar Malami tí ó wà ní àhámọ́ àwọn àjọ EFCC. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan ti kóra wọn jọ ní Kebbi, wọ́n ti pé bíríkótó, wọ́n ti pé bìrìkòtò. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń ṣe àdúrà fún Malami wípé kọ́lọ́hún ó jẹ́ kó bọ́ ńbẹ̀, kíjọba má lè ṣe kọ́kọ́ fún mọ́. Hey! Ṣé wàá rí sí pé àwọn Fúlàní yìí, àwọn North yìí, àwọn ní ìṣòro Nàìjíríà. Èèyàn kó trillions of naira jẹ, ìjọba wa ní pé kó san owó ìtọ̀nà, kò tún wá rówó yẹn san. Wọ́n wá mú sínú àhámọ́. Àwọn kan dẹ̀ dìde, wọ́n dẹ̀ kóra wọn jọ ní Kebbi, wọ́n dẹ̀ ń gbàdúrà sí Ọlọ́run. Hey, ó ga o. Wọ́n kóra wọn jọ ní Kebbi, wọ́n gbàdúrà sí Ọlọ́run wípé gbogbo iṣẹ́ láabi tí gbogbo èròǹgbà, gbogbo plan tí wọ́n plan against Malami, ìyẹn Abubakar Malami, wípé kò ní ṣẹ. Hey, ẹ dẹ̀ gbé Kúránì, ẹ wá ń ṣe special Quran prayer, special Quran prayer. Èló lọ fún yín láti bà orílẹ̀-èdè yìí jẹ́? Ìjọba mú èèyàn, wọ́n ní ó kó owó ribiribi jẹ lára owó Sani Abacha. Wọ́n wá mú mọ́ àhámọ́. Ẹ̀yin dẹ̀ ṣara yín jọ lóní méjì, mẹ́ta, mẹ́rin, ọkọ̀ náà ń kún lọ. Ẹ wá ń gbàdúrà fún Abubakar Malami wípé kí gbogbo èròǹgbà burúkú kó má ṣe lórí ẹ̀, ṣùgbọ́n òun lè gbé èròǹgbà ebi sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá dúró owó tí Malami nìkan nìkan tó dáko. Mo fẹ́ lè sọ pé owó odidi ìlú ńlá kan ni tí òun nìkan dẹ̀ kó jẹ. Àá, láì ṣe olè gbé, olè gbà á. Wọ́n gbà lọ́wọ́ Sani Abacha, wọ́n fi sí ìkáwọ́ tiẹ̀, ìwọ náà tún tún gbà, ìwọ náà tún kó o jẹ. Síbẹ̀ ẹ̀yin wèrè kankan yìí tẹ́ ẹ jókòó ní ìjókòó àdúrà fún Malami, ẹ ò ronú, ẹ ò béèrè pé bó ló ṣe jẹ́. Lójijì ẹ kàn bẹ̀rẹ̀ sí ní kówó tẹ̀sí bá sọ́rùn, ẹ wá ṣàdúrà fún Malami wípé gbogbo èròǹgbà ọ̀tá kò ní ṣẹ lórí ẹ̀. Ṣóun gan kọ́ lọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni, àbí ká kúkú sọ pé gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi, mo fẹ́ lè sọ pé àwọn tébi ń pa ní Kebbi, àwọn ló kóra wọn jọ yẹn. Àwọn tébi ń pa ní Kebbi ló kóra wọn jọ. Nítorí bá a ṣe ń pariwo pé gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú yìí ni Ọlọ́run á máa ṣe ìdájọ́ wọn. Ibẹ̀ làwọn kan tún ti ń sọ pé kọ́lọ́run ó pardon ìdájọ́ wọn, kó temper justice. Síbẹ̀síbẹ̀ àwọn ò dẹ̀ dẹ́kun ìwà tí máa kówó ìlú jẹ. Ṣé wá rí i pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ lè sọ pé àti ọwọ́ àwọn North níṣòro ti wá. Àtọwọ́ wọn níṣòro ti wá. Nítorí bí kì í bá ṣe bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe jẹ̀bi tẹ́ẹ̀tù máa bá gbàdúrà lórí ẹ̀bí pé kó jàre? Ó ga o. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi. Ẹ jẹ́ n gbọ́ nǹkan tí àwọn ènìyàn mi sọ. Yorùbá Nation náà la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ẹ wo, ṣe ràdúrà yìí kò ní ṣẹ, nítorí àwa Ìgbò gan ti gbìyànjú láti gbàdúrà lórí Nnamdi Kanu tí ìjọba ò dá wọn lóhùn. So fún díẹ̀ yìí, ẹ má dára yín láàmú o, ẹ lọ máa jẹ, ẹ lọ máa mu. Bẹ́ẹ̀ eléyìí sọ̀rọ̀, ó ní lóòótọ́ special prayer wà, ṣùgbọ́n kò ṣerú eléyìí tí wọ́n ń gbà sí Ọlọ́run. Ṣé wọ́n tún fẹ́ kí Ọlọ́run ó ba iṣẹ́ rẹ̀ jẹ́ ni? À ń gbàdúrà pé kí Ọlọ́run kó yọ wá, Malami tún gbé tiẹ̀ wọlé. Ṣẹ́rí kọ́ tiẹ̀ kọ́kọ́ fún láwẹ̀ biribiri kó jò, kó mọ iyì ebi lára, kó mọ iyì àwọn èèyàn tóun ti dá lóró pẹ̀lú owó yìí.
Bẹ́ẹ̀ ni, kó mọ iyì ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nígbà tó ní tójú bá ṣe pé ká yọ, ìjọba mú Abubakar Malami, ẹ̀yin tí wàá ṣara yín jọ, ẹlẹ́ ń gbàdúrà fún wípé ọwọ́ ayé ò lè ka. Ṣé òun gan ò ti hùwà kọ́wọ́ ayé ká ni? Ó ti hùwà kí ọwọ́ ayé ká. Ẹ wò, ẹ jẹ́ n ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn. Ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. La fi sọ pé ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bó kó lọ fà. Ṣe rí i pé àwọn ìka wọ̀nyí òun ni àwọn Fúlàní yìí. Bẹ́ẹ̀ ìka ni wọ́n nítorí wọn ò dáa. Báwo ni èèyàn ṣe ṣẹ̀ tẹ́ ẹ̀ máa ní láyé ìjọba ò gbọ́dọ̀ yẹ lọ́wọ́ wò? A ò sì rí wọn bú bí ìbá ṣe ìlú tí ó wọ́. Bẹ́ẹ̀ ni ìlú tó wọ́ ni, nítorí gbogbo owó yìí náà, mo fẹ́ lè sọ pé èyí tí ò gbọ́n lára àwọn àbókì, lára àwọn North ló pọ̀ jù. Ní ìgbà iṣẹ́ gangan, báwo ni èèyàn ṣe máa fi iṣẹ́ tiẹ̀ lẹ̀ tó máa lọ máa gbàdúrà fún Màlàmí? Mo fẹ́ lè sọ pé Ọlọ́run ò ní gbọ́ àdúrà bẹ́ẹ̀. Ọlọ́run ò ní gbàdúrà bẹ́ẹ̀. Àbí ká sọ pé torí pé gbogbo àwọn Haúsá wọ́n wà ní ìrẹ́pọ̀, ṣóun ló wà fà á tí wọ́n fi gather ara wọn jọ pé àwọn gbọ́dọ̀ gbàdúrà fún Màlàmí? Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí sọ̀rọ̀, ìyẹn Frank, ó ní ẹ má fọkàn sí o, nítorí pé Nàìjíríà, wọ́n ní láti gbé ìgbésẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, a ní láti gbé ìgbésẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀sìn, kò sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sì kọ́kọ́ ṣe kí ni, ẹ pa yẹn tì, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Malami, ó jẹ́ kí wọ́n yẹgi fún ni. Èyí tó ṣẹ̀ṣẹ̀ fi mú lọ sí àhámọ́ àwọn EFCC yẹn, ó jẹ́ kí wọ́n ti pàdánù ni. Bí ìbá ṣe bẹ́ẹ̀, èèyàn kwádùn owó yìí jẹ, ẹ̀dẹ̀ ṣùjọ́, ẹlẹ́yìn gbàdúrà fún. Nàìjíríà ló yẹ ká ronú. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí náà sọ̀rọ̀, ìyẹn Rasaq, ó ló máa ṣòro kí Ànábì Allah kó tó wá dá wa lóhùn. Ó ní ó máa ṣòro gidigidi gan-an ni o. Àbí ká kúkú sọ wípé bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní Ọlọ́run ò kí ń dáhùn nọ́mbà tí kò mọ̀. Ọlọ́run ò tiẹ̀ ní gbé. Ẹ má wulẹ̀ dára yín láàmú pé ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ mọ́. Because orílẹ̀-èdè Nàìjíríà la máa rí pé èèyàn máa jalè, àwọn kan á dẹ̀ ṣara wọn jọ, wọ́n láwọn fi orúkọ Ọlọ́run gbàdúrà sí i. Ẹ jọ̀ọ́, nǹkan tó jí yẹn, ṣé ẹ forúkọ Ọlọ́run gbàdúrà sí ni? Ṣe rí pé ẹ jẹ́ ká rò ó re o, kó má bàa ní kókó. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó ẹ bó kó lọ fàfà. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá mi yọ̀ pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé ó dàbọ̀.